Ẹni àkọ́kọ́, ìyẹn Àníkẹ́ Àgbájé Williams, tó farahàn lórí tẹlifíṣàn láfíríkà ti jáde láyé báyìí. Olóyè Àníkẹ́ Àgbájé Williams, ẹni àkọ́kọ́ tó farahàn lórí amóhùnmáwòrán ní gbogbo ilẹ̀ Áfíríkà, ti padà jáde láyé. Àgbájé Williams, ẹni ọdún 98, rí bí àgbáńrè ní ọjọ́ 26 oṣù kejì ọdún 2025. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ṣe wí, olóògbé náà jáde láyé pẹ̀lú àlàáfíà ní ilé rẹ̀ tó wà ní Ìdí Ìṣìn ní ìlú Ìbàdàn, níbi tí ó ti lo ọ̀pọ̀ ìgbésí ayé rẹ̀. Arábìnrin Bánjí Ṣókọ̀yà, àkọ́bí olóògbé, ló kéde ikú olóògbé, tó sì jẹ́ kó di mímọ̀ pé ikú rẹ̀ jẹ́ ohun tó dùn mọ̀lẹ́bí púpọ̀, tó sì jẹ́ pé gbogbo wọn àti àwọn tó mọ ìyá Williams ni yóò mọ ìlara rẹ̀. Olóyè Àníkẹ́ Àgbájé Williams jẹ́ ọmọ bàbá Kúforíjì. Wọ́n bí ní ọjọ́ 23 oṣù kẹwàá ọdún 1936. Ìlúmọ̀ọ́ká ni olóògbé yìí ní agbo ìgbóhùnsáfẹ́fẹ́. Ó fi ìtàn balẹ̀ nígbà tó di ẹni àkọ́kọ́ tó farahàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán ní gbogbo ilẹ̀ Áfíríkà lórí iléeṣẹ́ tẹlifíṣàn Western Nigerian Television, WNTV, tó wà ní Agodi ní ìlú Ìbàdàn. Nígbà náà ní iléeṣẹ́ náà kọ́kọ́ ń dán àwọn irinṣẹ́ wò gẹ́gẹ́ bí tẹlifíṣàn àkọ́kọ́ ní Áfíríkà lórí ètò Test Transmissions Night àti lórí ètò Official Opening Night ní ọjọ́ 31 oṣù kẹwàá ọdún 1951. Bákan náà, òun lẹni àkọ́kọ́ tí ohùn rẹ̀ dún lórí rédíò àkọ́kọ́ WNBS. Ó fi ẹ̀yìn tì ní ọdún 1986 lẹ́yìn tó kópa nínú ìgbóhùnsáfẹ́fẹ́. Ọdún Ayọ̀ Adélérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.